Bọ́mọ àkẹsàn ọ̀gá dùgbò, bọ́mọ àkẹsàn ọ̀gá dùkùkùté. Dandan ni kẹrí máa gbẹ́lẹ́pá, dandan ni kẹrí máa gbẹ́ kọ́rùn roko. Torí kékeré ni bàbá yìí ti kẹ́yìn lókun ṣe. Àkẹsàn lẹ́ ọmọ àgbẹ̀ bí òwe àgbẹ̀kẹ́ mo ṣe ká bí èsì lọ́dọ̀ ọba.
Ìbà o, ọlọ́jọ́ òní àjùbà o.
Báàmì alákùnrin ọ̀bàbùrẹ̀ ẹsẹ̀ wọn kúrò lẹ́wọ́ mi, ọwọ́ tẹ̀ fi ná mi lówó. Kábíyèsí ẹ̀ ní fọwọ́ náà sí mọ́. Èyí tá a ṣe lónìí eléyìí ní jóun ni. Àpẹjẹ́ mọ̀ wà lọ́dọ̀ àwọn bàbá mi, ọ̀rọ̀ bí ẹkún bí ìbànújẹ́ Olódùmarè òní jẹ́ ká yín mọ́lẹ̀. Gbogbo lé mo kí wọn olólódì ẹni kankan.
Ìbà o, ọlọ́jọ́ òní àjùbà o.
Àpẹjẹ́ gbogbo lé mo kí wọn olólódì ẹni kankan lónìí. Bàmí ọba Síkírù Núrẹ́nì Gbadé Gbadéwọ̀lú Ebúdọ́lá Olúgbìn Olúládàbà Ọ̀fà ládàbà wọn. Ẹgbẹ́ alárọ̀ ọmọ Ògúnmọ́dẹ́dẹ́. Àpẹtẹ ọkọ ń bẹ ní ẹgbẹ́ ọdún ìjọyin lọ, òbálẹ̀ ń bẹ ní ẹgbẹ́ ọdún ìjọyin lọ, ẹsẹ̀ wọn kú náwó.
Ìbà o,
Báàmì olówó rẹ̀ ẹsẹ̀ wọn kú náwó mi. Ọba Táíwò Lámúra lọ́tà àwọ̀dò. Ọmọ ọdún rẹ̀ bí ọ̀làwọ̀ mi, ẹsẹ̀ wọn kú náwó mi, gbogbo yín mo kí. Àjàká. Èmi ń bẹ lọ́dọ̀ àwọn bàbá mi, ojú òní yìí ti ẹ̀ ní tẹ́. Bàmí olówó rò mọ́ retí bàbá mi. Bàmí ọlọ́tọ̀ ẹ ṣeun, owó mi tẹ́ lọ ẹ̀yìn, mo dúpẹ́. Àpẹjẹ́ mo dúpẹ́ pé mo sọ Bọ́lájẹ́ mo sọ. Mo ní ìpín jọ láti ẹ̀ nínú igbó. Ògògó ń jẹ tiẹ̀ lérí àkìtàn. Ọmọdé ọlámọ̀rí mọ́ ń jọ láwọn bàbá mi ní. Àpẹjẹ́ ògbó mo ṣe kábíyèsí lọ́dọ̀ ọba.
ìbà o, ọlọ́jọ́ òní àjùbà o.
Ẹ̀yin bá yẹ mo dúbà ká tó ṣeré. Àpèkẹ́ ti dúbà ká tó ṣeré.
Ẹ̀yin tó láyé àjùbà ká tó ṣeré. Àpèkẹ́ ti júbà ká tó ṣeré.
Ẹ̀yin tó láyé mo dúbà ọmọ ọba o. Àpèkẹ́ ti dúbà ká tó ṣeré.
Ẹ̀yin tó láyé
Àdúbà ká tó ṣeré o. Àpèkẹ́
ti júbà ká
Ẹ̀dẹ́ bàbá ẹ̀ ní kúkú gbé. Ara mi bá wọ̀ sí ẹlẹ́ni òní fọ́bìnrin ni. Àlọ́ ohun tí ọ̀dà ọ̀dẹ tó bí